Audio Jungle. Audio Jungle.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán tí Ọlọ́run ti ṣe àlùbáríkà, kó má fi gbogbo mùsùlùmí ayé lẹ̀ títí ó fi di ọjọ́ ìdájọ́. Abẹ́ Ọlọ́run ọba Allah, gbogbo ọ̀tá àfojúfẹ́ni má fọkànfẹ́ni tó jẹ́ pé ńgbà tí wọ́n bá ń rí jẹ lọ́dọ̀ ẹnìkan ni wọ́n ló máa jẹ́ èèyàn rí. Tí Ọlọ́run bá gbé bó ṣe ń ṣe dé, tẹ́ bá tí ò bá sí rírí jẹ yẹn mọ́, tí ò bá ti wá látọ̀dọ̀ ẹ̀, ó ti dèèyàn burúkú, ó ti Ọlọ́run gbé wa jìnnà sí wọn. Gbogbo ète ọ̀tá láti gbé àwọn afá wa, àwọn bàbá wa Sheikh Sulaiman Farouk Oníkíjìpá ṣubú, Ọlọ́run má jẹ́ ó ṣẹ lórí wọn. Bàbá wa àgbà Sheikh Imran Abdulmajid Eleha, Ọlọ́run bá ní ṣọ́ wọn kúrò níbi gbogbo ète ọ̀tá pátápátá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀, ọ̀rọ̀ tó le ni o. Ó wá depend lórí bẹ́yìn ajá bàbá yín lágége tẹ́ bá ṣe jáde sí ló máa ṣe làmí lóògùn tó. But before anything, ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀.
Èèyàn fẹ́ máa wá jẹ́ orúkọ, yóò máa wá ya orúkọ lò, orúkọ olórúkọ ó wá gbé sórí. Orúkọ yẹn wọ́n wá ní fi pe àwọn tó ní mọ́.
Allahu akbar.
Ìwọ ló máa wá jẹ. Bàbá wa Almiskinu Billah.
Radiyallahu ta'ala anhu.
Ọ̀rẹ́ bàbá púpọ̀ ni wọ́n, ọ̀rẹ́ gidi. Bàbá yẹn ló ń jẹ́ Almiskinu Billah.
Kí mọ́ bá fi ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ìyá wa sínú òkùnkùn lórí nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ bàbá wa àgbà Afa Sheikh Sulaiman Farouk Oníkíjìpá, Mufti Diya, Mufti gbogbo ìlú Ìlọrin, àfa àgbà fún gbogbo ìlú Ìlọrin, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n fẹ́ sọ yìí, torí àwọn ni gbogbo ayé mọ̀ sí Almiskinu Billah. Ó dẹ̀ ní bàbá kan tó ń jẹ́ bàbá Tinubu, bàbá ní Tinubu, àwọn gangan náà ń jẹ́ Almiskinu Billah, tí ó yẹ pé àwọn ẹ ṣáà báwọn Tìjàníyà ṣe máa ń ṣe àwọn làáfàá Mufti Diya, bí àwọn náà fún wọn lọ́wọ́ Tìjàníyà ìdúnnù àwọn ṣàlàáfàá wọn, tó yẹ pé bàbá Mufti ò dẹ̀ ń fi ọ̀rọ̀ bàbá yẹn ṣeré. Gbogbo ohun tó bá jọmọ́ bàbá yẹn, Mufti máa ń gbé lórí báyìí ni. Ọ̀rọ̀ wọn ni wọ́n fẹ́ sọ yìí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ wọn lọ.
Abubakar Siddiq lórúkọ wọn.
Abubakar Siddiq lórúkọ wọn, àwọn náà jẹ́ Almiskinu Billahi, ọ̀rẹ́ bàbá ṣé Ádámọ̀ púpọ̀ ni wọ́n.
Kódà nǹkan tí bàbá yẹn sọ fún Sheikh Adam níjọ́ tán jìjọ ń jọ rẹ̀ tí wọ́n tí mọ́ tọ́lọ́hun ó ṣe.
Allahu Akbar.
Bàbá yẹn ló sọ fún Sheikh Adam yìí pé lọ́dún 10 sí ìsìn àwọn máa wò ẹ́ lókè ni.
Allahu Akbar.
Naam.
Bàbá náà ó sọ fún bàbá ṣé Ádámọ̀ nígbà tí bàbá ò tiẹ̀ tí mọ nǹkan tó máa padà ṣẹlẹ̀ pé lọ́dún 10 sísìn níbi tọ́lọ́run ó tó ẹ sí, àwọn báwọn ti tó yìí, àwọn ó tún máa wò ẹ́ lókè ni.
Allahu Akbar.
Ọmọ bàbá náà.
Ọmọ bàbá náà.
Saud.
Saud.
Ọwá Markaz ń bí.
Ó wá sí Markaz ń bí.
Aha. Àtò. Ní tẹ́yìn fi parọ́ nù.
Allahu Akbar.
Alhamdulillah.
Ń bọ́ lọ́mọ yẹn wà lẹ́nìí.
Allahu Akbar.
Bó lọmọ náà wà lẹ́ni?
Ta ni ò jẹ́ ó dàgbà?
Ta ni ò jẹ́ kọ́mọ náà dàgbà?
Ta ni ò jẹ́ kọ́mọ yẹn jẹ́ nǹkan?
Ta ni ò jẹ́ kọ́mọ yẹn jẹ́ nǹkan? Bó lọmọ náà wà?
Inú àwọn mùrídì bàbá yẹn,
Ní àwọn mùrídìí bàbá yẹn,
ẹnìkan jẹ́ Abdulwahab Kókà.
Ẹnìkan jẹ́ Abdulwahab Kókà.
Mùrídì gidi ni.
Mùrídìí gidi ni.
Ẹ máa wádìí yìí.
Wọ́n ní ẹ máa wá.
ولن ترى إلهك المحنونا ما لم تكن في ذكره مجنونا.
Ẹni tí ẹ̀yìn mùrídì ó fẹ́ dáadáa púpọ̀ fún ọmọ bàbá yìí.
Mùrídìí ó fẹ́ dáadáa púpọ̀ fọmọ bàbá yìí.
Ó sì fẹ́ dáadáa púpọ̀
Ó sì fẹ́ dáadáa púpọ̀
fún àwọn míì
fún àwọn míì
tí wọ́n ń wá bá bàbá.
Tí wọ́n wá ń bá bàbá.
Níbo la ṣé Abdulwahab Kókà yẹn wà mọ́?
Bóyin ṣe Abdulwahab Kókà ń bo ló wà mọ́?
Rahimahullah.
Àmín.
Ṣáwọn wọn àwọn tá a mọ̀ tí wọ́n dà,
Àwọn tá a mọ̀ tí wọ́n dà,
tí wọ́n ń gbórúkọ olórúkọ lérí,
tí wọ́n wá gbórúkọ olórúkọ lérí,
tí wọ́n jẹ́ orúkọ yẹn, tí wọ́n sọ wọ́n bẹ́ẹ̀,
tí wọ́n san wọ́n ní orúkọ yẹn.
Ṣáwọn ló ní súfí nìsín?
Ṣé gbogbo wa náà láti gbọ́n tí bàbá yìí sọ? Mo ṣẹ̀ wá believe pé àárẹ̀ tí wọ́n sọ pé ó ṣe bàbá yìí kọjá, ó ti affect àwọn nǹkan kan. Ọ̀rọ̀ tí mò ń sọ ó lè jọ̀rọ̀ kíní o, but bàbá, ibo lẹ fẹ́ bá ògbó jágbajàgba ìdí? Ìlara oníkejìpá lẹ̀ ń ṣe, ìlara lásán ló ń bá yín jà. Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe wọ́nranwọ̀nran ibi tẹ̀ dàgbà dé yìí? Àwọn Yorùbá wọn níbi gẹ̀rẹ̀jẹ̀ la máa ń bá gbà. Àìmọye àwọn àfáà tó ti kú tipẹ́ tipẹ́ tipẹ́, àtàwọn tó tún ṣẹ̀ kú lẹ́ni tó yẹ pé orúkọ wọn, ọmọ kéwú wọn ló ń gborúkọ wọn ga. Imam Málíkì ó lọ́mọ kí ó tó gbórúkọ ẹ̀ ga. Ọmọ Ìmáàmù Málíkì tó bínú ara rẹ̀ wo lẹ́dá mọ̀. Ọmọ kéwú ẹ̀ náà la mọ̀, tá a fi mọ̀ pé àáfàá rẹ̀ ní lágbájá. Ìmáàmù Àǹbàlí, àwọn ọmọ kéwú rẹ̀ náà la mọ̀. Abu Hanifa, àwọn ọmọ kéwú rẹ̀ náà la mọ̀. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Bàbá àgbàlagbà jì, bàbá àgbàlagbà jì nínú àwọn tó tún súnmọ́ wa, ọmọ kéwú wọn ni bàbá Bámidélé Lámúnígun nìbàdàn. Bàbá mo gbọ́nú tàn rí tó rọ́mọ Ìbàdàn lèmi, gbogbo ẹ̀ hàn sí mi. Bàbá Lámúnígun nìbàdàn, ọmọ kéwú bàbá àgbàlagbà jì ni wọ́n. A gbọ́ pé àkọ́bí bàbá alágbàjì kú ní ọdún kan. Àkọ́bí wọn ó kú, àwọn yẹn lọ ń kí wọn, wọ́n ń ṣàdúrà. Ah, kíní kan bàbá ní nǹkan kan ò ṣe mí, ẹ̀yin ọmọ wọn. Bàbá tó faṣọ tó dáa lọ́rùn ẹni sọ ẹni lè kéwú, ẹja lọ kéwú. Nígbà tí èsì Bámidélé ló kú. Ah, tí Bámidélé bá kú ní nǹkan ṣe mí. Níbi tí àwọn bàbá yẹn fi ìfẹ́ bára wọn lò dé. Bàbá Almiskinu Billah tẹ́ ń sọ yìí tó fi kú, ó mọ̀ pé ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe ni Sheikh Sulaiman Farouk Oníkíjìpá jẹ́ fáwọn. Wọn sì borúkọ wọn jẹ́ rí, wọ́n ń gborúkọ wọn. Èèyàn mélòó ló wá mọ bàbá Almiskinu Billah yẹn gan tí ẹ bá ṣe Oníkíjìpá tó ní ló jẹ́ ká dá wọn mọ̀? Èmi ò dá bàbá yẹn mọ̀, mi ì dá wọn mọ̀. Oníkíjìpá ni mo mọ̀ kí n tó wá gbọ́ tán pé ẹnìkan àfa àwọn ló ń jẹ́ Almiskinu Billah. Láì dárúkọ oní Almiskinu Billah, Oníkíjìpá rẹ̀ tó ń jẹ́ ó ti tó, ó tó lórúkọ Oníkíjìpá làwọn èèyàn fi mọ̀ wọ́n jù. Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ bí gbà pé Almiskinu Billah yẹn Ló sọ wọ́n di bọ́n ṣe dà lẹ́nìí. Bàbá, kí ló tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dìdàkudà torí ìlara? Lọ ṣe Almiskinu Billah tó wá fi sórúkọ rẹ̀, ṣóun ló jẹ́ kó tó bó ṣe tún yẹn? Ṣóun ló jẹ́ kọ́lá rẹ̀ ó pọ̀ tó bá irọ́? Ọjọ́ tó ní kíjìpá tí ò tí mọ̀ pé bọ́lọ́hún ṣe ṣeun rè ló ti ń jẹ́ Almiskinu Billah, láti fi ṣe kíni? Láti fi ṣe àpọ́nlé fún bàbá àfa àwọn àgbà tá à ń sọ̀rọ̀ wọn. Ẹ kó ń bí ọ̀tẹ̀ bàbá, ẹ má jẹ́ kó tó tẹ̀yìn rí. Ọjọ́ tó ní kíjìpá wa ń gbé mọ́tò fún yín, tó ń gbé kinní kan fún yín, ọmọ àlùbáríkà ní lọ́dún náà, ó ń gbórúkọ bàbá yín ga lọ́dún yẹn. Kí ló tẹ̀ rí báyìí? Tí wọ́n bá kọ̀yàn ní kéwú sán ní kéèyàn ó bá tèèyàn jẹ́ ni. Tẹ́ ẹ bá kọ̀yàn kéwú, ṣé ẹ sọ ẹnìkan tó kọ́ kéwú lọ́ndà bàbá yín tí Ọlọ́run wá gbé ògo rẹ̀ yọ tẹ́ ń bá ṣe? Tẹ́yìn bá kọ̀yàn kéwú tẹ́ ẹ máa ń ba tó ń ti bí jẹ́ ni. Kí ló tẹ́ fi rí bẹ́ẹ̀ ṣe rí? Why? Látijọ́ tẹ́ tí wàá dúró lọ́rùn bàbá Oníkíjìpá kò wá tí ì sọ nǹkan kan dọ̀la, kò dẹ̀ sú yín. Kí ló dé? Kí ló tẹ́ fi rí báyìí bàbá? Ẹnìkan ẹ wá ń sọ̀rọ̀ àkídà yín wá dà. Ẹnìkan kí ló jẹ́ òjò dàgbà sóníkíjìpá tí ò bá kéwú lọ́dọ̀ àbí tí ò bá lọ gbọ́wọ́ kínní kan lọ́dọ̀ bàbá Almiskinu Billah, àbí tí ò bá kéwú lọ́dọ̀ Sheikh Adam, ó ní kádàrá tiẹ̀ tó gbé wáyé tọ́lọ́run ti dá ma látọ̀run. Ó ní kádàrá tiẹ̀. Ẹ sì lẹ́ kéwú, ẹ sì ní ọmọ àfàgbà níyín. Ibo lẹ ń pe àkídà àwọn èèyàn lọ? So nínú àwọn àkídà yín nìsín, ẹ̀yin náà gbà pé èèyàn lè yí kádàrá èèyàn padà, ẹnìkan lè bà tẹnìkan jẹ́. Kó láyò sí bànà ìlàmọ́ kàtàbà láwùlànà. Ọlọ́run ní sẹ́bi isma rabbikal ala alladhi khalaqa fasawa walladhi qaddara fa'ada. Ọlọ́run ti dá ẹ̀dá ẹ̀, ó sì ti pe bubu bẹ́ẹ̀ ó ṣe rí lórí ẹ̀. Ibi tó wà á ti lọ tí kádàrá ó fi ṣẹlẹ̀ ẹ lórí, Ọlọ́run fúnra ẹ̀ náà ni ó tọ́ ọ lọ́nà lọ bẹ̀. Kí ló tẹ̀ fi rí báyìí bàbá? Tó bá pẹ́ yín lẹ̀ ń sọ̀yàn di olóríire, àbí kéwu bàbá yín ló sọ̀yàn di olóríire ẹ́, àwọn tẹ́ ẹ jọ kọ́ Oníkíjìpá ní kíláàsì dà tí wọ́n sóríire lénìí tàbí táyé ò mọ̀ wọ́n ẹ́, àwọn dà lénìí? Kí ló táwọn náà ò dìde, káwọn náà dìde sókè? Tí èèyàn bá kéwú tó lámìlaka, tó bá ṣàti gbọ́dọ̀ yín kọjá, ó gbúdọ̀ dàbí ẹrú ni. Ẹ alápá tíra olórí ẹrú, olórí ẹrú ẹsẹ̀ fá, Alápá tíra ẹsẹ̀ fá, bó ṣe rí bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́ kí gbogbo ọmọ kéwú rí, kẹ́ ẹ máa fi wọ́n ṣẹrú, kẹ́ ẹ máa lò wọ́n. Níjọ́ tí wọ́n fi Oníkíjìpá sí Oníkíjìpá tó fi ṣe mufti Ìlọrin, àáfàá gbà fún gbogbo ìlú Ìlọrin, ẹ àáfàá gbà fún gbogbo ìlú Ìlọrin tó fi jẹ oyè yẹn. Tó bá tún bá yín lóde, tó bá tún dìde, tó tún dìde, tó tún bá yín lóde, àbẹ́jọ lọ sóde, tẹ́ fi sọ̀rọ̀ tán, bàbá yẹn ó tún dìde dúró ni. Pẹ̀lú bóníkíjìpá ṣe tó yẹn, ṣó yẹ kó tún máa dìde fún yín? Ṣùgbọ́n kò lo ipò yẹn, kò lo ọlá yẹn lé yín lórí, yóò tó tún pọ́n yín lé náà ni. Kí lẹ fẹ́ gbà? Ṣé ẹ fẹ́ kẹ́mi ẹ̀ bọ̀ ni? Kí ló dé bàbá? Tẹ́ bá ní ẹnìkan ó gbowó kinní kan, bàbá ń kókà, ibo ló wà lénìí? Ẹ máa wá yẹn. Ó yá, àwọn tí bàbá tí yín gangan tí wọ́n pariwo fáyé pé àwọn làǹfà àwọn tó kọ́ àwọn kéwú, Sheikh Umar Agbaji, bàbá àgbàlagbàjì, bàbá àgbàlagbàjì pátápátá lọ́hùn, lára àwọn àfáà tó kọ́ Sheikh Adamu kéwú ni. Ọmọ bàbá àgbàlagbàjì wo ló lámìlaka tó Sheikh Adam? Ṣé pẹ̀lú àgbọ́yé yín nìsín, ṣé ká sọ pé Sheikh Adam ló jẹ́ ká yé àwọn yẹn náà rí bẹ́ẹ̀? Sheikh Adam pera wọn ní àlè lórí, àlè lórí. Ṣé wọ́n sọ àlè lórí yẹn, wọ́n sọ wọ́n lálè lórí yẹn ni? Ṣé báwọn náà ṣe èdè fáwọn pé ọmọ Ìlọrin làwọn ni? Àwọn tó jọmọ Ìlọrin pọ̀ tó ń jálè lórí, àlè lórí pọ̀ ẹ́. Nínú àwọn ọmọ bíbí inú Sheikh Adam tán bí fúnra wọn ẹ́, bí àwọn Adinan, àwọn Jimoh, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Tó yẹ pé ọkùnrin tó ní káwọn èèyàn mọ jajai Jackma, àwọn èèyàn mọ̀ọ́mọ́ ọmọ bàbá Lágége ju àwọn ọmọ tí Sheikh Adam bí. Ṣé ká sọ pé bàbá alájà yẹn ló bá tiwọn jẹ́ ní ìjẹ́ kan gbérí? Kí ló tẹ rí báyìí bàbá? Kí ló tẹ rí báyìí? Kí ló tẹ fi rí báyìí? Àfa ẹ̀sìn, lára àwọn àfa tí Sheikh Adam pariwo fáyé pé àfa àwọn tó kọ́ wọn ni, wọ́n máa àfa ẹ̀sìn mélòó lórí bí Sheikh Adam ṣe rí yẹn? Ṣé pẹ̀lú àgbọ́yé yín, ṣé ká sọ pé Sheikh Adam ló jẹ́ kán rí bọ́n ṣe rí yẹn? Why tẹ fẹ́fẹ́ ẹnu bàtò ní kídìpá jẹ́? Why?
Kí ló rà ń gba yín bàbá? Ẹ sinmi ọ̀tẹ̀ náà, ẹ sinmi agbájá náà. Kí ló tẹ̀ fi rí báyìí? Ṣé ká sọ pé Sheikh Adam ló jẹ́ káyé wọn rí báyé wọn ṣe rí yẹn according to your logic? Ṣé ká gbà bẹ́ẹ̀? Ṣé ká gbà bẹ́ẹ̀? Kò dáa bàbá, kí ló tẹ̀ ń ṣe báyìí? Adam Namaji, àfa Haúsá tí Sheikh Adam náà ń pariwo pé ara àwọn àfa tó kọ́ àwọn kéwù ni, ọmọ rẹ̀ mélòó ló hàn bí Sheikh Adam ṣe hàn? Àfa ẹ̀sìn, àfa ẹ̀sìn sọmọ rẹ̀ ò kú, ọmọ rẹ̀ kú. Bàbá Mọ́àlì ṣe bó kú. Ṣé ká sọ pé ẹnìkan tí bàbá rẹ̀ kọ́ ń kéwú ló pa á? Kí ló ibo làkídà yín wá bàbá? Ìlara ti bà àkídà jẹ́ mọ́ yín lára bàbá. Ìlara, ọ̀tẹ̀, inú ni bí ni, ó ti bà àkídà jẹ́ mọ́ yín lára. Àwọn ọmọ àfa ẹ̀sìn tán kàǹkà tán bá pàdé yín lóde, mélòó nù wọn ló rí àfa ṣẹlẹ̀ yín lórí? Mélòó lẹ jẹ́ kó rí àfa ṣẹlẹ̀ yín lórí? Àwọn ọmọ tí wọ́n wá jọ bí yín tẹ́jọ́ jọ ọmọ bàbá kan náà tẹ́jọ́, mélòó nù wọn láyé mọ̀ tó bí wọ́n ṣe mọ̀ yín? Ẹ á mùdírù ni o, mùdírù ni o, mélòó nù wọn? Ṣé ká sọ pé ẹ̀yin lẹ jẹ́ káwọn náà hàn pẹ̀lú àgbọ́yé yín? Bàbá, kí ló tẹ́ fi rí báyìí? Ẹ fi lára lẹ̀ kó ń di ọ̀tẹ̀. Ọlọ́run ló ṣe bọ́rọ̀ Oníkíjìpá ṣe rí yẹn, Ọlọ́run náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò yé Oníkíjìpá gan fúnra rẹ̀, kò yé, kò yé Ọlọ́run lójú rí bẹ́ẹ̀, kò yé. Ó kàn lólé ayé rẹ̀ lọ ní. Kí ló tẹ́ fi rí báyìí bàbá? Ẹ ṣàfẹ́ fẹnu bá tiẹ̀ jẹ́. Kò wá yẹ kẹ́ ẹ rí i pé bàbá yẹn náà bí ìgbà kọ́ ló máa ń sọ̀rọ̀ sílẹ̀ mi ni o. Ó sì sọ bí ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí pé ó níbi téèyàn máa ń bá yẹn jáde tó fi rí i pé àmì Ọlọ́run lélẹ̀ jẹ́ padà. Téèyàn ò bá padà, èèyàn ó sórí ibú ni o. Ibi ọ̀nà àánú lẹ́ ń lọ, ibi orí ibú lẹ́ ń lọ yìí o. Nílára ń tì yín lọ yìí o. Òdodo lèmi ń sọ fún yín o. Ẹ kú òǹbì lára. Kí ló tẹ̀ fi rí báyìí? Ẹ bàbá, gbogbo àfáà tó ga láyé nínú ayé tá a wà yìí, àwọn ọmọ kéwù wọn ló ń gbé wọn ga. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Oníkíjìpá àti bàbá Almiskinu Billahi ṣe rí. Wọn ò fẹ́ kórúkọ bàbá yẹn parẹ́ ni, wọ́n tún orúkọ bàbá yẹn ṣe ni. Ẹ ọ ọ ọ ọ Tajul Adabi, àfáà àgbà, ọmọ kéwù ló gbé wọn ga. Èèyàn mélòó ló mọ̀ wọ́n? Ọmọ kéwù wọn làwọn èèyàn mọ̀ tó fi mọ̀ wọ́n. Tajul Mumini, ọmọ kéwù ló gbé wọn ga. Sheikh Adam, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wọ́n pariwo Sheikh Adam lónìí, Sheikh Adam ní Sheikh Adam, gbogbo àwọn ọmọ tó ń bá yẹ àwọn Jackma gan, ọmọ ọdún mélòó nígbà tí Sheikh Adam wà láyé? Ọmọ ọdún mélòó nígbà tí Sheikh Adam wà láyé? Kò tí ì gbọdọ̀ wájú JS2 àbí JS3 lọ. Kí ló tí ì dámọ̀ ẹ́? Àwọn ọmọ kéwù wọn náà làwọn èèyàn mọ̀ náà fi ń dá wọn mọ̀. Bàbá wa Algamawi, bó ṣe ga tó, tó ń gborúkọ Sheikh Adam ṣètò ọ̀tálẹ̀ ń bá ṣe lójú ayé rẹ̀. Lọ́jọ́ tí bàbá Múdà, bàbá Alketuwi tán fẹ́ kó nu ọgbà, ṣé bẹ́ẹ̀ tún ṣàdúrà wípé ọ̀rẹ́, anytime tẹ́ bá ti fẹ́ wá sí bíbá yìí, ẹ tún lè wá o, ẹ ṣe dáadáa. Ṣé bẹ́ẹ̀ náà ẹ ó ládùúgbò àtẹ ó ní tẹ́ ẹ sọ lọ́jọ́ yẹn táwọn afáàn sọ fún wa. Ẹ bàbá yẹn jáde tán, ìpìlẹ̀ fi ń lé bàbá yẹn. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé bàbá yẹn ràn yín lọ́wọ́, pé ayé yín, bàbá yẹn ni ò jẹ́ káyé yín wọ́, ẹ sọ bẹ́ẹ̀ náà. Ibo lẹ wá bọ́rọ̀ yín jálé ní? Ibo ni lára wa ń tì yín lọ? Gbogbo àwọn àáfàá tó kàǹkà tó kàǹkà láyé, ẹ àwọn ọmọ kéwú wọn náà ló ń jẹ́ ká tún máa gbórúkọ wọn. Ẹ Ibn Taymiya rahimahullah, Ibn Qayyim, ọmọ kéwú ẹ̀ ní. Kí ló tẹ́ fi rí báyìí? Àwọn ọmọ kéwú ló ń gbà wọn àáfàá ga. Oníkìjìpá ò borúkọ bàbá yẹn jẹ́. Kí ló tẹ́ fẹ́ fẹ́ ló bàtò Oníkìjìpá jẹ́? Ìlara lẹ́ ń ṣe bàbá ẹ kúrò ń bẹ́ẹ̀ kẹ́ ẹ lè bá a látúbọ̀tán dáadáa. Ẹ wo ohun tí lára sọ yín dà. Ẹ ti wá gbó tán. Àwọn èèyàn tó jù yín lọ lọ́jọ́ orí tó gbà yín lábúrò, wọ́n sì ń ṣe kébékébé. Kódà ẹlòmíín fẹ́yàwó tuntun. Àáfàá ńlá bó ṣe kàǹkà tó, tí wọ́n bá wí, tí wọ́n bá sọ lọ, wọ́n lọ́mọ kéwù Sheikh Adam. Àwọn èèyàn ti máa àáfàá ńlá. Ẹ ṣáàfẹ́ kán mọ ẹnìkankan, àfẹ̀yìn nìkan, ẹ̀yìn nìkan. Tí wọ́n bá dá yín dá gbogbo ayé, ṣé ẹ lè dá ayé sí? Ṣé ẹ lè dálé ayé sí? Àfi kẹ́ ẹ fẹ́nu bàtà àwọn èèyàn jẹ́. Ìtẹ́ ìmọ̀ náà nìyẹn. Kò sí ẹnìkan bá tẹ́ bá fi lè jáde nínú kìnìún báyìí, tẹ́ ẹ̀yin ẹnìkan, tẹ́ ẹ̀yin èèyàn kan, ẹ fẹ́ fi bú ẹnìkan ni ẹ̀yin èèyàn. Ẹ bẹ̀rù àtúbọ̀tán yín bá bà. Ẹ bẹ̀rù àtúbọ̀tán. Àwọn ajá yóò tún bẹ́ bọ́ta ń sìn o, wọ́n máa bẹ bu. Ṣùgbọ́n òun ni máa fi mọ bóyá ẹ máa là mí lóògùn abẹ́ ní lámì, torí ọ̀rọ̀ tó wà lẹ́nu mi. Ẹ gbọ́, ẹ gbọ́, torí yín.